Ẹ̀yin èèyàn mi, ṣe mọ̀ yín pé ọ̀rọ̀ Àgbàlá Gabriel tó ń lọ lọ́wọ́ báyìí ní Folúkẹ́ Dáramọ́lá tí ó ń ṣe fíìmù pẹ̀lú ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ láàrin òun àti Àgbàlá Gabriel àti ìyá àbèjì ọmọ aráyé le, ohun tí Àgbàlá Gabriel ṣe fún Folúkẹ́ Dáramọ́lá ní ìgbà tí ọ̀rọ̀ ìyá àbèjì ọmọ aráyé le tó ṣẹlẹ̀. Ẹ wo, in fact, ó ní agbára. Ẹ wá lọ gbọ́ bí wọ́n ṣe ṣàlàyé ọ̀rọ̀ náà.
Gan tó bá mi dé ìlú Ìbàdàn kò wọ 300,000 mọ́. So for me láti tún wá máa sọ pé kí n tó máa sanwó dókítà mi ń bí nígbà tá a ti san everything sílẹ̀ lẹ́kọ̀ọ́, táwọn tó lè tọ́jú wọn wà ń bẹ̀, mi ò lówó láti san fáwọn yẹn. Mi ò jẹ́ káwọn tí wọ́n wá nígbà yẹn, mi ò jẹ́ kí wọ́n wá tọ́jú wọn. Ṣùgbọ́n a ṣáà ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run sì jẹ́ kí màmá wà láàyè.
But Àgbàlá Gabriel máa ń gbé màmá ẹ̀ wá pé Ọlọ́run ti ṣèyanu, wọ́n ti ń rìn.
Ẹ nǹkan tí tó bá ti wá, condition tó bá bá màmá, àwọn ń gbé síta. Àwọn ò sọ bí wọ́n ṣe bá condition màmá. At least bí o 6 months ni màmá fi down, tí ẹsẹ̀ yẹn tó wú, tó pọ́n gan, tí wọ́n lè rìn for good 6 months, tí wọ́n lè dìde, torí wọ́n ti ń dìde, wọ́n ti ń dìde lágbára ní tilẹ̀ ní tọlọ́run, wọ́n ti ń dìde tó ti
Kí ló dé fi pé Àgbàlá
Look, I will tell you the truth.
ń rìn.
Gbogbo ìgbà yẹn tí gbogbo wa ń rò pé ṣé bí mi dáwó, gbogbo ìgbà yẹn tá a fi ń rò pé ok, báyìí báyìí ni, ẹ̀yin náà wá, ẹ wá ń bo irọ́ mọ́lẹ̀, ẹ̀ sọ tó jáde.
Iwájú ò ṣe padà lọ, ẹ̀yìn ò ṣe padà sí.
Bó o la ti fẹ́ mú òótọ́?
Ẹ wọn ò lè jẹ́ kí n sọ̀rọ̀ sa, torí ńgbà tí wọ́n drag mi
No, no, ẹ wá, ẹ wá, ẹ̀yin gan lẹ̀ ń ṣera yín. Gbogbo àwa tá à ń help gan, anyway, ẹ jẹ́ yọra mi kúrò. Gbogbo àwọn tó ń help, ẹ jẹ́ kí iṣẹ́ wọn yọ because ẹ ń bo irọ́ mọ́lẹ̀. Tá a bá ní so tẹ́rí, tá a bá ń pa tẹ́rí, gbogbo yín pátápátá, nǹkan tẹ́ bá ń jẹ lọ́wọ́ lọ́wọ́ lẹ̀ ń rí, lẹ̀ ń mọ̀. Ẹ kì í sòótọ́ ọ̀rọ̀ jáde.
Kò lè sọ ọ́, ó wà nínú bondage wọn.
Ẹ wo Ìyá mi, ìyá mi, aláṣàbí mi, ẹ já sòótọ́ ọ̀rọ̀ lálẹ́.
Gbogbo ìgbà yẹn ni wọ́n rò pé orúkọ àwọn ló fi kọ́lé. Gbàtàn béèrè ìwé ilé, ló bá ní pé òun ò mọbi tóun fi sí.
Ṣe rí gbogbo kinní yìí láti bẹ̀rẹ̀, èmi like ẹ̀.
Ọmọ ọlọ́pẹ́, sorry, you can't come up, please.
I love that man that time, but ẹ̀yin tó wá help tẹ́ ẹ̀ lè sòótọ́ jáde pé báyìí báyìí ní kinní rí, ìgbà tí kinní wá ń jáde, tí ọ̀rọ̀ wá ń jáde sí, gbogbo yín wá ń jáde. Ìgbà tó ń ṣe nǹkan tí inú yín ń dùn, tí gbogbo yín ń dunnú, ẹ sọ̀rọ̀ yẹn jáde.
Kò lè Bẹ́ẹ̀ mọ́ sọ̀rọ̀ báyẹn sórí yín nígbà míì, báwọn èèyàn ṣe jáde tó ń ráṣìírí ẹ̀ ní àsìkò yẹn, wọ́n lè sọ̀rọ̀, wọ́n lè sọ̀rọ̀ bí kò sẹ́ni tó jáde, iṣẹ́ inú ẹ̀kú ni wọ́n fi ń ṣe.
Ẹ ṣe máa ṣe ní iṣu ní ẹ̀kú.
Hello, hello, sir.
Ẹ má bínú sà.
Ṣe rí Hello, sir. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sáré sọ eléyìí pẹ̀lú tí daddy wa sọ ń bẹ̀ yẹn. Ṣe rí àwọn tó jáde ńgbà yẹn gan? Àgbàlá Gabriel ó fi ọlọ́pàá, ó fi harass wọn ní gbogbo ìgbà yẹn. Because àwọn kan jáde ńgbà yẹn tó fẹ́ expose ẹ̀ nípa nǹkan tó ṣe. Bẹ́ẹ̀ ọlọ́pàá, ó believe pé òun ní àwọn ọlọ́pàá tó ń lò nìbàdàn ńgbà yẹn. So gbogbo àwọn tó jáde ńgbà yẹn, ó arrest wọn.
Ẹ sà.
And meanwhile, ẹ rántí pé àwọn ìyá ìbejì ọmọ aráyé le àti ọmọ wọn yìí, wọ́n sì wà ní under care ẹ̀. Kò possible bẹ́ẹ̀ yẹn because gbogbo ìgbà yẹn, màmá gan ẹ̀ tí wọn ò dáa. So bàbá sọ pé wọ́n yarí gbà yẹn pé gbogbo tó ń ṣe yẹn, wọ́n fẹ́ expose ẹ̀, ó tún lè di wàhálà because àwọn believe pé bó ṣe ń gba donation yẹn, ẹ mọ̀ pé everybody ń gbà yẹn, ojú àwọn èèyàn kò tí ì ká wípé bóyá n tó ń ṣe yẹn, ó fi ń gbà àwọn èèyàn ni.
Ara nǹkan tá à ń sọ ni, ara nǹkan tá à ń sọ nìyẹn. Ṣẹ́rí gbogbo yín pátápátá, ó dọjọ́ tẹ bá tó rò ó pé à nǹkan tẹ́ni yín ṣe ò da, ẹ jẹ́ ká come out. Ó ń ṣe wá lóore lóòótọ́, ṣùgbọ́n tó bá jẹ́ pé tó bá jẹ́ Tó bá jẹ́ pé òótọ́ lẹ dì mú.
Ó náà mo ṣe wá wọn kàn.
Give me a minute, sir. Ṣé rí situation ọ̀rọ̀ yẹn is way beyond the way you are looking at it.
Okay.
Ẹ má dá lóhùn, Amẹ́ríkà ni wọ́n wà nù.
Apart from the physical perspective, there are other spiritual implications to it. Ṣé rí, sir, at least nínú ayé èmi náà, at least I still have one or two leg works. But ṣé rí, ìgbà tí kíní yẹn máa fi ṣẹlẹ̀ báyìí, tí abracadabra yẹn máa fi ṣẹlẹ̀, ojú lásán ò ṣe é ṣe, wèrè ni. Then they were already incapacitated. That was why I was telling her wípé ẹ má gbé woman yìí lọ sí Ìbàdàn.
Tẹ bá gbé woman yìí lọ sí Ìbàdàn, she will not be able to come back to Lagos. So ṣẹ́rí kìíní ẹ̀, ó ti mọ nǹkan tóun fẹ́ ṣe. He had a pray. Ẹ mọ̀ ẹn tí àṣọ tó ń ṣọ́yàn ni, you understand? Ó ti target kìíní ẹ pé kìíní yìí, bóun ṣe máa ṣe, bóun ṣe máa ṣe lélẹ̀. Now táwọn ìgbà tí lady yẹn sọ pé tó padà wá sọ pé ẹ mo ti gbálé fáwọn, ṣe báwọn èèyàn bẹ̀rẹ̀ sí ń bú lórí social media ni. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ń bú wípé aláìmoore ni, kíníkan kíníkan. Ó pariwo síta náà, because at some point she came to me and she told me wípé à òun rí báyẹn bẹ́ẹ̀ pé bóyá ẹ̀mí òun ò wá fẹ́ clear sí bí báyẹn ṣe ń ṣe ìyẹn. Sister Ronke ni mò ń sọ o, wípé òun ẹ̀mí òun fẹ́ clear pé bóyá ó fẹ́ máa ṣe bẹ́ẹ̀, pé bóyá nǹkan ẹ̀mí wà attach ọdọ́ ó pé bóyá ó fẹ́ máa ṣe sóhun, ó fẹ́ máa ṣe. So by that time, wọ́n ti wà ní páńpẹ́, kò sí nǹkan tó lè ṣe mọ́ because wọ́n ti wà ń bẹ̀ already. Àwọn òun dẹ̀kọ́ ló pè wọ́n, jẹ́jẹ́ wọn náà, jẹ́jẹ́ òun ló jókòó tán wá.
I could remember nǹkan tí Sister Folúkẹ́ sọ yẹn. Ṣé mọ̀ pé láàrin kan, ọmọ màmá ìbejì ọmọ aráyé le, ó refuse láàrin kan pé òun àwọn ò dúró síbàdàn mọ́. Àwọn èèyàn ń ṣépè, wọ́n ń bully woman yẹn gidi gan. I remember that. So it's not like that. Gbogbo ìgbà yẹn, àwọn diaspora fọ́ fún Demola Àgbàlá Gabriel gidi gan. They are not ready to listen to anybody then.
Ó dẹ̀ láwọn tọ́ọ̀gì tó máa ń ná wọn tó bá sọ̀rọ̀.
Yes, bẹ́ẹ̀ ni.
Around that time, not bring TikTok page mi go down.
Wọ́n bring page wọn náà.
Okay, now Nǹkan tí ó wà lẹ́sìn, kí ni nǹkan tí àwọn èèyàn, I'm not gonna say one person, okay? Ẹ mọ̀ pé mi kì í sọ̀rọ̀, mi kì í dédé gòkè. What is the thing, the next thing téèyàn lè ṣe ń sìn to settle all this?
Ẹ kájẹ tó sọ pé dìnnà ẹsìn, ẹ jẹ́ kí Déròǹkẹ́ kó sọ̀rọ̀ nípa ilé yẹn.
Because
Ṣé ilé yẹn, ṣé tí wọ́n ní? Ṣé wọ́n béèrè ìwé ilé yẹn? Ẹ jẹ́ ká béèrè báwọn wọn ṣe ń jẹ tán, ṣe ń mọ níbi tán wà. Ká tó wá mọ.
Ilé yẹn wà important. Okay, let's go for that.
Okay, Déròǹkẹ́, over to you.
Ẹ ṣé màmí, ẹ ní dààmú. Ẹ a rí i pé à ń rí lé gbé tòótọ́, ṣùgbọ́n ilé téèyàn ò gbàwé sọ́wọ́, báwo lọkàn èèyàn ṣe fẹ́ balẹ̀ lórí ẹ̀? Àríwé ilé gbà. Ìgbà tí Muyideen jáde, tí wọ́n gbé ìwé fún Muyideen, mo try láti lọ béèrè fún tiwa náà. Wọ́n jẹ́ kó yé mi pé wọ́n àṣẹ tí gbà ni àwọn ò rí i. So later wọ́n ní kí n má worry, wọ́n á bá mi wá. Ọ̀rọ̀ yẹn tún di early last year, mo tún padà lọ, manager àbí kí náà porúkọ ẹ̀, ìyẹn fi ìwé yẹn hàn mí báyìí, ó ní kí n wò ó, ìwé ilẹ̀ wa lélẹ̀. Ok, ẹ sign sí, ẹ bá mi mú. Ó ní à, ó ní kò tí ì yá, kí n sì lọ ní sùúrù náà. So nǹkan tí mo mọ̀ nìyẹn, ìwé ò tẹ̀ wá lọ́wọ́.
Mọ́tò tán rà fún màmá yín gbà birthday wọn kọ́?
Ẹ ṣe sà. Mọ́tò tí wọ́n rà, látìgbà tí wọ́n ti gbé mọ́tò dé, mọ́tò ò gbádùn, mọ́tò yẹn ò gbádùn rárá. Mo ti gbé àìmọye ìgbà tí mo ti fi mọ́tò gbé màmá lọ sí chọ́ọ̀chì tó ṣe pé a padà gbé mọ́tò yẹn wálé, ojú ọ̀nà ń bẹ̀ yẹn ni mọ́tò yẹn takú sí.
Ẹ dúró. Ẹ dúró, ẹ dúró láàrin yẹn. Now, mọ́tò tí wọ́n rà yẹn, ṣé orúkọ yín ni wọ́n fi rà á?
Ah, orúkọ wa kọ́ o.
Ah.
Orúkọ wa kọ́ o.
Tó bá yẹ pé orúkọ yín ni, màá sọ pé ok, wọ́n ti ra mọ́tò fún yín, wàhálà tó wá kù lára mọ́tò, wàhálà yín ni. Ṣùgbọ́n tó bá yẹ pé kì í ṣe orúkọ yín ni wọ́n fi rà, then we have another case on that.
Orúkọ wa kọ́ sà.
Okay, go ahead, I'm listening.
But mọ́tò ti bàjẹ́, mọ́tò ẹ̀ ti go ti clear, mọ́tò ti bàjẹ́. So nígbà yẹn o, up till now o.
Before you go further, mọ́tò tó bàjẹ́, ń bo ló wà?
Ẹ̀mí ti gbé mọ́tò lọ fún àwọn ilé mẹkáníìkì tá a gbé lọ, mi ò gbé kúrò ńbẹ̀. Mi ì gbé kúrò ńbẹ̀.
All right.
Ìgbà tó even wọ́n wá wọ̀ ni, wọ́n wá fi okùn wọ́ kúrò ńbí báyìí ni. Torí kó tó di pé wọ́n wá wọ̀, ó ti lo 8 months nílẹ̀ ńbí báyìí, 8 months.
Okay, continue.
Ṣọ́ọ̀bù tó lóun ṣí fún ẹ, ṣé òun ló rajà ni àbí wọ́n ló rajà fún rẹ?
Wọn ṣí ṣọ́ọ̀bù fẹ́mi, màmá náà ṣí ṣọ́ọ̀bù fún o. Màmá tó dẹ̀ ṣí ṣọ́ọ̀bù fún, wọn ra mineral síbẹ̀ fúnra wọn, fúnra wọn náà ra mineral síbẹ̀. Mineral yẹn dẹ̀ expire mọ́ bẹ́ẹ̀. Ẹni tó wọ́n fún lówó tó lọ rà á.
Aláṣàbí. Aláṣàbí.
Ẹni yìí ló padà wá ló padà wá kó.
Ẹ má ẹ má Adérónkẹ́, hold on a little bit. Aláṣàbí, on that point, please don't get quick involved on that.
Until we hear from the other side, because tí a bá kàn sọ sí tí other
Tí other side ó ti mọ̀, tó bá jáde, èpè ló máa ń ṣẹ́. Mi ò ní láti àwọn tí ọ̀rọ̀ ṣojú wọn lélẹ́yìí.
Irọ́, irọ́, irọ́. Ẹ má gbọ́ mi, ìyá mi, ìyá Yes, mo mọ̀.
Jẹ́ kí wọ́n sọ̀rọ̀, àwọn tọ́rọ̀ ṣojú wọn, àwọn tó ń débẹ̀ tán tọ̀yọ̀, tó ń lọ sọ́yọ̀, tó ń tọ̀yọ̀ bọ̀ lélẹ́yìí.
Okay.
Àwọn tó lọ sọ́yọ̀ tó ń ti Ọ̀yọ́ bọ̀.
I accept that because máa ṣe ẹ̀ sínsìn kó wá join wa, kólúkálukú fojú ká mójú ajé kò ní sọ. Ẹ jẹ́ ń ṣe ẹ̀ sí. Ok.
Ọmọ tó ní ìgbéraga tó máa ń
Ìgbéraga orí burúkú wo ni ẹ mọ̀ ń bọ̀.
The same thing nígbà tí ilé yẹn kéré fi kúrò ńbẹ̀, nígbà tẹ́ rí pé kò fún yín lówó oúnjẹ, kò maintain yín, kò gbé yín lọ sí hospital, kéré tẹ̀ fi kúrò ńbẹ̀?
Kò síbi tá a fẹ́ lọ mà, kò síbi tá a fẹ́ lọ.
Wọ́n dẹ̀ gbọ́dọ̀ gbọ́ pé wọ́n ló ti move church ẹ̀ kúrò níbi tẹ́ wà yẹn.
Wọ́n ti kúrò ń bí báyìí, wọ́n ti bọ́ sí títì, wọ́n ti jáde síta.
Kò dẹ̀ wá ń wò yín.
Ah, ẹ̀ẹ̀kan tí wọ́n wá, ìgbà tí wọ́n gbọ́ pé, tí wọ́n gbọ́ rumour pé màmá kú ń gbà yẹn. At my age, pẹ̀lú Àgbàlá Gabriel, tó bá ń dáyé bí mo máa bí Àgbàlá Gabriel, mo kúnlẹ̀ níta gbangba tí mo ní láti padà lọ so mọ́ lẹ́sẹ̀ níbi tó bully mi dé. Wọ́n bully mi, mo wà first tí mo fi ẹkún báyìí, tí mo fi ṣe fídíò tí mo ń ṣàlàyé ohun tó ṣẹlẹ̀ sí mi. Ọkọ mi kú, gbogbo nǹkan tá à ń sọ yìí, under 2.5 years, ọkọ mi kú, ẹ̀gbọ́n mi kú, àwọn ọmọ mi mẹ́ta kú, first born mi pokùnso. So gbogbo ọ̀rọ̀ yẹn, mo wà force láti fi ẹkún ṣe ń gbà yẹn pé gbogbo yín tẹ̀ ń bully mi, mi ò lè gbé ìyá mi sínú gbọ́ǹbẹ̀ yẹn. I have my reason. Ìyá yìí nìkan ló kù fún mi, kò sí bàbá, kò sí ẹ̀gbọ́n, kò sí àbúrò, èmi nìkan ni mo kù lọ́wọ́ ẹ̀. Kò mi ò lẹ́gbọ̀n bí mo ṣe wà, mi ò lábúrò kankan. So
It's true, àwọn èèyàn bully Àǹtí Rónkẹ́ yìí o.
Nǹkan tó fà á nìyẹn tí mi ò fi lè sọ̀rọ̀ mọ́.
Gan. Bully yẹn heavy gan gbà yẹn gan.
Ó ní mo ṣe sọ yí pé ẹ̀dá kì í gbọ́n ju àdánwò ẹ̀ lọ láyé. Àdánwò tèmi ló bá mi ló fà á.
Thank you, that's it. Ẹ̀dá kò ń gbọ́n ju àdánwò ẹ lọ. Kò sí bó ti ń kórí, ẹ̀dá ò lè gbọ́n ju àdánwò ẹ̀. Àdánwò tó bá máa ṣẹlẹ̀ sí èèyàn, kọ́lọ́ má jẹ́ kárí àdánwò tá a lè fix ni.
Àmín Jésù.
Kò sẹ́ni tí ò ládọ̀. Ṣé mi ò ní tèmi ni? Mo ní tèmi tó máa fi wà lọ́wọ́.
Ó ní ò jẹ́ kí n mọ nǹkan tí mo lè sọ o, ní mo ṣe lè sọ̀rọ̀. Ṣé mo pé àwọn Yorùbá dẹ̀ máa ń sọ kí ni, ẹ má bínú pé mo pòwe níwájú yín torí Ọlọ́run. Wọ́n ní a kì í gbọ́ awuyewuye nílé àgbà lẹ́ẹ̀mejì. Mi ò gbọ́dọ̀ tún gbé ò gbọ́dọ̀ tún gbọ́ awuyewuye láàrin èmi àti.
A kì í gbọ́ riworiwo. A kì í gbọ́ riworiwo nílé àgbà lẹ́ẹ̀mejì.
Ok. Ríwóríwó ni. Ẹ̀hẹ́. Òun ló jẹ́ kí n rọra dákẹ́ tí mo fi gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ṣe sínú ẹ̀kú. Kò sí nǹkan tí mo fẹ́ ṣe. Mi ò mọ̀yàn, mi ò lẹ́sẹ̀, mi ò ní agbára. Kò sí nǹkan tí mo ní. Kí ni mo fẹ́ fi fáì, kí mo fẹ́ fi sọ̀rọ̀?
Now ilẹ̀ yẹn a máa gbà padà. Ẹ má sọ pé ó wà nínú ilẹ̀ ministry, a máa tọwọ́ bọ̀.
Jẹ́ ká fi kọ́ ẹ lọ́rùn iye tó ń fẹnu sọ lórí bí o. Jẹ́ ká fi kọ́ ẹ lọ́rùn.
A máa gbà. Aláṣàbí, a máa gbà.
Gbọ́dọ̀ lọ́wọ́ òfo láti bí over 3 years tán ti wà nínú oko yẹn.
Aláṣàbí, a máa gbà. Trust me now, you know me. A máa gbà.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣé gbogbo nǹkan tí mo sọ yìí ṣáà save níbí báyìí?
Kí ló fẹ́ ṣe fún yín? Orí afẹ́fẹ́ ni bí èdèrà gbọ́dọ̀ rí lára ẹ, kò dẹ̀ gbọ́dọ̀ rí lára gẹ̀ẹ́tì wọn fẹ́ lọ ṣe operation fún.
Ẹ̀rù ń bà ní màmí, ẹ̀rù ń bà ní. Ẹ̀rù ń bà ní.
Kò sí nǹkan kan tó máa ṣe yín. Tẹ́ni tí bá ṣẹlẹ̀ níbi tẹ́ wà yẹn, ó tún dáràn mọ́ràn ni.
Ẹ pè mí, ẹ pè mí lẹ́sẹ̀kẹsẹ̀.
Ok ma.
Màá kọ́nà sí láì.
All right Yes ma.
Nǹkan kò gbọ́dọ̀ tó yín because you can't be suffering and smiling. So yeah, you can't be because
Ẹ fọkàn balẹ̀, you are safe, Sister Ronke. Kò sí nǹkan
Because ó lè kúrò bí àwọn èèyàn ẹ̀ náà dominate around bí báyìí o. Even tí ọ̀rọ̀ kékeré bá ṣẹlẹ̀, tó bá tiẹ̀ sọ lórí ọ̀tà gan pé ẹ àǹtí Rónkẹ́ wá ṣe kinní kan, the way tí gbogbo wọn máa fi ń react, wọ́n máa ń wọ́n máa ń join hand, wọ́n máa ń dẹ́yẹ sí mi ládùúgbò ni.
Ó láwọn tọ́ọ̀gì tó ń kó kiri náà, ó láwọn thugs.
Ó láwọn tọ́sí tó máa ń na òun yẹn jẹ bí bá sùn tó ń bá gbogbo wọn sùn náà, ìyẹn náà tó ń lọ láyé ọ̀tọ̀.
Bẹ́ẹ̀ni.
Ó máa kó bàṣọ
Tó ń gba pátá ń di àwọn obìnrin kiri. Ọjọ́ kìíní tí Muyideen jáde tó ló ó báyàwó òun sùn, àwọn èèyàn kẹ́nu bo Muyideen, wọn believe ẹ̀. Ṣé gbogbo ò máa jọra wọn báyìí?
Ó ń lọ àgbàlá ibi tí ìyàwó mi jẹ ni ìlú parọ́ ń gbà yẹn.
Ó jọra
Muyideen ní òun ò padà sí ilé yẹn because kì í ṣe orúkọ ló wà ń bẹ̀. Kì í ṣe orúkọ ẹ̀ ló wà ń bẹ̀. Ìgbéraga tó ń ṣíwájú yẹ wọ́n ṣẹ̀ṣẹ̀ send nǹkan láti Amẹ́ríkà. Of course, mága ṣì máa ra rí mànà. Kò ní dàbí ti tẹ́lẹ̀ mọ́ ni.
Mágà máa larí mọ́, fọkàn ẹ balẹ̀.
Yes, ma.
Owó mágà kò sí kankan tó lè ṣe ẹ́. Èmi ni mò ń sọ̀rọ̀, ẹ sábọ̀dù mò ń sọ̀rọ̀. Démọ́lá, wọ́n kọ́ ló ní Ìbàdàn kó padà sí gbọ̀ngàn o. Ṣé ò ṣe èrè? O ò gbọ́dọ̀ nà wọ́n, o ò gbọ́dọ̀ àwọn ẹranko tó ń kó kiri, ò gbọ́dọ̀ lọ àràsì wọn. Ọ̀rọ̀ yìí máa di gòǹbé o. Tó ẹni tó náyàn náà wọ́n máa nà án o. Tó mo sọ fún ẹ, ẹni tó náyàn wọ́n máa nà, mo promise ẹ dà. Bí àwọn tọ́gì bá ya dé, àwọn tọ́gì á sá fún wọn ni gbàgbẹ́. Nígbà tó máa kúrò òkè, ara màá yá àbèjì òyà, ó nídìí ìwòsàn kéètò fi lọ ní kí mọ́tò máa gbé wá sí church. Ẹ wá àbádọ́ wọn, ṣé ẹ̀ ń rí access lọ sí church?
Access kẹ.
Rónkẹ́.
Access kẹ. Èmi tí mo ti fi pẹpẹ mi lélẹ̀ nínú pálọ̀ ń bíbà yìí, àwa náà ń lago ń bíbà yìí, so èmi àtàwọn ọmọ mi àti màmá nínú pálọ̀.
Adérónkẹ́.
Gbàtí ògbà jẹ́ kí wọ́n wá sí church, kí ni sọ́kẹ́?
Ṣé ìwọ ni ọmọ ìyá ìbejì àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Okay, now say hi to me on my inbox. Just say hi.
All right, sir.
So let me say hi from there, and then me lówó mi ní kọ̀kọ́, but ìwọ̀nba agbára tí mo ní, I will use it. I will go around and get your land for you. That's all I can do.
All right, sir.
Mi back up Àgbàlá Gabriel, don't get me wrong o, but nǹkan tèmi kàn sọ ni pé tí nǹkan kan ò bá ṣẹlẹ̀, nǹkan kan ò ní ṣẹlẹ̀ lọ́rọ̀ tèmi. Tí Àgbàlá Gabriel ò bá gbé yín pé báyìí báyìí ni ẹ má ẹ, because àwọn yìí máa rò pé bóyá mò ń support ẹ, mi support ẹ, don't get me wrong. Nǹkan kan ló máa ṣẹlẹ̀ ló máa jẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀.
Wà ní ẹ̀gbọ́n kò torí èmi ti pè wọ́n lọ́sàn-án nígbà tí mo interview tán.
Ẹ donate ni, but máa contact àwọn tó yẹ kí n contact, bàbá ṣe máa ṣọ̀rọ̀ ẹlẹ̀, but mi ma, because ó ti sọ pé ilẹ̀ yẹn ti yín ni, èmi rò pé ó ti kó ilẹ̀ fún yín ni.
Àgbàwé o.
Báwo la ṣe máa gbàlé fún un? Àti bó ṣe máa move out kúrò ní ibẹ̀ yẹn, because at the end of the day, ó manipulate Oríyọmí nígbà tó ń béèrè ilẹ̀ Muyideen.
Settle it.
Ìyẹn ṣe jáwọ́ kú bẹ̀. Ìyẹn kàn mẹ́rin, ó pòwe kan jọyìn, ó pòwe.
Ó pòwe ni Oríyọmí wá, because nǹkan tó Oríyọmí fi ṣe ń gbà yẹn ni pé ipa tán pọmọ ọ̀gbèrè wọn ò ní pọmọ awo bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
So nǹkan tó ṣẹlẹ̀.
Ta ló ti kọ́lé parí ní Nàìjíríà tó ti pa? Ẹ try láti DM mi. We need to ẹ tẹ gbàgbé pé wọ́n fẹ́ gba ilé yẹn kán gbà gẹ́gẹ́ bí lọ́sùn wọn. Bọ̀bọ́ yẹn Maradona ni, kò ní gbélé yẹn lẹ̀. Wọ́n ṣe pariwo nígbà tí Muyideen ṣó gbé lẹ̀. Kí ló lé bàbá Súwé bèbè jáde fún?
Màámi.
Kò yẹ kí ló lé bàbá Súwé bèbè jáde.
Ẹ bẹ̀t orúkọ bàbá, orúkọ Suebebe ló wà lórí ilẹ̀ náà.
Ẹ sọ, ṣé orí
Kí ló tí wọ́n tó wá láwọn ọmọ ìjáde fún?
Daddy, ilẹ̀ camp ni, kò ní gbèwé lẹ̀ náà.
Kò ní gbéwèé yẹn lẹ̀ láíláí. Ẹ fẹ́ gbọ́ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀, kó má dà pé bóyá mò ń wà, I'm being pessimistic ni. Ẹ tó bá fẹ́ gbéwèé, Sister Rónkẹ́, ìgbà tí a gbé wá fún yín, ẹsẹ̀ kan ẹsẹ̀ kan la fún yín níwèé.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹsẹ̀kẹsẹ̀ kọ́ lẹ gbàwé ẹ̀.
Ẹsẹ̀kẹsẹ̀ ni a dẹ̀ ṣe fídíò ẹ̀, gbogbo ayé rí pé mo gbàwé ẹ̀.
Kò sí oore kan tí Àgbàlá Gabriel jẹ ṣe Ìyá Ìbejì ọmọ aráyé le. I can say it with gbogbo every sense.
Eléyìí lé o, I'm telling you.
Kò sí oore kankan tí Àgbàlá Gabriel ṣe Ìyá Ìbejì ọmọ aráyé le. Ó ṣe wọ́n ní harm ni, ó fi wọ́n popularize ara ẹ̀ ni, ó fi wọ́n popularize ara ẹ̀ ni. He put them at jeopardy. He just, because ó rí pé, ah, Fọlúkẹ́ Dámọ́lá, àwọn people ó dà pé owó àwọn people owó wọlé, ó kàn hijack ẹ̀ ni to jẹ́ kó wọ́n wà lápò ẹ̀, kó dẹ̀ popularize ara ẹ̀. Ìyá Ìbejì ọmọ aráyé
Torí ẹ̀ náà ló ṣe máa ń wá àwọn celebrity kiri.
Exactly, òun ló fi bẹ̀rẹ̀ sí wá celebrity. Kò sí àǹfààní kankan, òun kọ́ ló gún ojú ọ̀gbaga. Ìyá Ìbejì ọmọ aráyé is a popular face, and all I've been doing is that trying to help the veterans as a Nollywood actor. Agbala Gabriel is not an actor. He doesn't have anything to do with film industry. He just hijacked something to favor his motive. So at the end of the day,
And to make no, donations.
Yes, at the end of the day, ẹ jẹ́ má tọra wa. Ṣe rí ilẹ̀ yẹn, mo lè bet ẹ̀ pẹ̀lú anything tó máa bá yín jà to the last, ẹ lè rí gbà. Ẹ mọ bó ṣe pariwo tí Muyideen tó, did anything come out of it? Suebebe, ẹ mọ èyí tó gbà lọ Suebebe tó ti láwọn ọmọ ẹ̀ síta tó kó ti fi another person síbẹ̀. Ẹ má tọra, the truth of the matter is, ẹ bá fẹ́ help màmá, Àti ọmọ wọn, ẹ help wọn, whatever we can do, maybe to get them an apartment for them to settle down. But pé bóyá ẹ fẹ́ bá wọn gbalẹ̀ yẹn, ẹ ẹ ẹ you you ẹ ẹ máa wà lórí ọ̀rọ̀ yẹn another year.
Ẹ máa wà lórí ọ̀rọ̀ rẹ̀. Ẹ máa wà lórí ọ̀rọ̀ rẹ̀.
Okay, it's okay. Just watch me.
Ògbólógbòó olù kò pé tápù o.
Kò sí wàhálà sọ.
Just watch me.
So
Ó le gidi ni bọ̀bọ́ yẹn, ó le
ibi tí ibi tá a gbà kí ló máa gbà sọ̀kalẹ̀ sẹ́rí.
Kí ni Pásítọ̀ gan wá débi NGO?
Ìyá Ìbejì. Ìkọ́ni ẹ sọ ìyá Ìbejì kan sì yẹ sísá Folúkẹ́ Dáramọ́lá náà lè sẹ́rí, ẹ sì máa dá ìyá Ìbejì padà sí abẹ́ NGO yín. That is number one. Pé èmi mo kàn sọ ni o. That is number two ni pé ẹ̀bùn táwọn èèyàn bá fẹ́ ṣe fún un, ká ṣe fún un lórí NGO yín, so that ká mọ̀, so that bí akọ́kọ́ ń bẹ̀ yẹn kọ́ lọ gbalẹ̀, tọ́ba yẹn gbalẹ̀ kọ́ tẹ̀ kó bẹ̀ náà ẹ̀ tọ́ba fẹ́ fight ọ̀rọ̀ ilé can go on that one. But first thing now, bọ́ọ̀ yẹn máa kó níbẹ̀ yẹn, kọ́ máa padà sí kò bí kọ́ yẹn tó sick, ẹ̀ ní fi ẹni tó sick sínú gbó tí pèsè ó máa pọ̀, ó tún máa pọ̀ sí ni. Tó bá wà láàárín àwọn ibi tí àwọn èèyàn wà tó ń rí àwọn èèyàn, oògùn tó bá ń lò, ó máa ṣiṣẹ́ láì bí àwọn máa dùn, inú wọn máa dùn, wọ́n máa ṣeré, wọ́n máa ṣẹ́ mítì. Ibi tó wà yẹn, wọn nìkan ni wọ́n á rí pé àwọn ọ̀rẹ́ wọn, àwọn set wọn, àwọn olúwọ́ wọn, àwọn tó wá ń kí wọn, tó wá ń jókòó tí wọn, kò sí anybody tí ọmọ wọn tí sísá tí bá ti jáde tó wá jẹ lọ, àwọn nìkan ló máa wà ní pẹ̀lú àwọn kéékèèké. So kò sí bọ́ ìfẹ́ ṣe bẹ̀ yẹn, kó ṣẹ̀ṣẹ̀ kó ní Ìbàdàn yẹn, kó padà wá sí Èkó.
Yeah, tó bá ti wà ń ta, ẹ̀yin náà lè ṣiṣẹ́. You be able to work.
Exactly. Exactly. So that is the next thing now.
Àgbàlá Gabriel, ètò sọ nínú chat tó ṣe lánàá wípé ẹ̀ ń disturb ẹlòmíì tó wá fún ìrànlọ́wọ́ láti ṣèrànlọ́wọ́, kò sẹ́ni tó rìn kókó ṣìnà. We have organized a charity organization in Nigeria. So yeah, 419 yẹn máa ń ràn yàn kọ́kọ́ lọ́wọ́ mọ́. 419 to the core òní ẹ tó bá ní orúkọ míì máa pè ní adigunjalè.
Òun náà ti broke now. Kò rówó gbà mọ́, ó ti broke. Yeah.
Ó yẹ kó bẹ̀rẹ̀ ìyá ní o. So bí ìyá àbèjì ṣe wà bẹ́ẹ̀ yẹn, ṣé o mọ̀ pé ó yẹ kó máa gbé wọn lọ fún physio lọ́sítù? Ṣé o mọ̀? Ó wá sọ pé àwọn aláìsàn kọ́dún ẹ̀ nígbà tó fi wọ́n gbowó tán. Wo, èmi ò ní nǹkan kan tó máa sọ, mo bọ́ mi tí ì dì because I be monitoring the welfare of ìyá àbèjì àtọ́mọ̀ nǹkan kò gbọ́dọ̀ ṣe wọ́n. Olùmọ̀ Sunday yìí, wọn ò gbọ́dọ̀ bully wọn, nor harass them or gag them not to talk, torí wọ́n lẹ́tọ̀ọ́. Orúkọ wọn ló fi pe owó yẹn. Rámọ́tà ò gbà fún ẹ̀. Ṣẹ́ni pé Rónkẹ́, Rámọ́tà lọ́pọlọ jù yín lọ, tẹ̀lé pé Rámọ́tà ò lọ́pọlọ. Ó ní kó fẹ́ kọ́lé fún nínú igbó yẹn ní lọ́wọ́ wá kọ́lé.
Ó nírọ̀, Ìkòròdú lára kọ́lé òun sí. Irọ́.
Ìyá ó dẹ̀ pariwo síta bá ẹyẹ yẹn bá mi kọ́lé mi, àgbàlá ò kọ́lé kankan fún mi. Ó pariwo síta bí ò pariwo síta? Tó pé ó ti mọ̀ pé òun ò ní jèrè rẹ̀, kò bá kọ̀. Àgbàlá kò ní dáa fún ọ.
Ẹ pálùjọ̀nù ni Rámọ́tà.
Mo kàn rọ Prophet Taiwo, ẹ jọ̀ọ́, mo fi àpọ́nlé yín fún yín gẹ́gẹ́ bí èèyàn Ọlọ́run. You are doing your best. Tí n bá rí yín pẹ̀lú bọ̀bọ̀ yìí, màá jọ ṣiṣẹ́ yín papọ̀. Any pastor tó bá rí pẹ̀lú Gabriel, màá bí lè pẹ̀jọ́ ń gbà.
Náà ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.